Fúnkẹ́ Akíndélé ti pa ẹnu ẹlẹ́gàn mọ́ o. Bẹ́ẹ̀ ló balẹ̀ pẹ̀pẹ̀ ní ilé ìyá ìbẹ́ta, ìyẹn Mobímpé aya Lateef Adédìméjì báyìí o, tó sì ṣàlàyé lẹ́kùn-ún-rẹ́rẹ́ ìdí àti àwọn ọ̀rọ̀ tó ṣẹlẹ̀.
Mama, thank you so much, ma. Ah, Ìyá Aládùúrà, ẹ ṣé gan ni, ma. We love you.
Tóun ò fi tètè yọjú lásìkò èyí sì lóhun tó sọ lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìjà gbọ̀ngàn ti bẹ́ sílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí o, látàrí àjọ̀dún eléyìí tí wọ́n ṣe lánàá, AMVCA, eléyìí tí gbogbo àwọn òṣèré pátápátá tí wọ́n gbáríjọpọ̀ síbẹ̀ látàrí àmì ẹ̀yẹ eléyìí tí wọ́n sọ wípé bàbá àbẹ̀ta ó gbà lẹ́ẹ̀mejì. Wọ́n ní tẹ́lẹ̀ the icon yẹ Kọ́lé Oṣó ló tọ́ sí o. Èyí ti dígbọ́n mi sí omi ò tó lórí ayélujára báyìí, tó sì já sí wípé àwọn olólùfẹ́ àwọn méjèèjì yóò fararọ mọ́ lórí ayélujára o. Ẹ̀já gbé yín débẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ ohun tó ń ṣẹlẹ̀, bó ṣe ń lọ àti ibi tọ́rọ̀ náà dé dúró. Èyí ní ìròyìn náà tàtúmọ̀ wá sétí ìgbọ̀yìn lọ́jọ́ tòní lẹ́kùnrẹ́rẹ́. Ẹ fìdílé nǹkan, ẹ̀já jọ jẹ́ mọ̀kàn náà ròyìn náà. Lórí ọ̀rọ̀ àwọn òṣèré lẹ́wà àti ìjà tí wọ́n ń jà lọ́wọ́ lórí ọ̀rọ̀ àwọ́ọ̀dù eléyìí tó sì ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ayélujára, ṣe é mọ̀ wípé lọ́jọ́ tàná ni AMVCA tó ṣe àjọ̀dún ńlá eléyìí tí gbogbo àwọn àgbáríjọpọ̀ gbogbo àwọn òṣèré pátápátá tí wọ́n kó sínú oríṣiríṣi aṣọ lélẹ́yìí tí gbogbo wọn balẹ̀ pẹ̀pẹ̀pẹ̀. Ẹ̀ rí àrèmọ́ tán lé alára kọ́dà níṣẹ́ lọ́dọ́mọbìnrin kan gan fi ìyẹ́ adìẹ ló fi ṣe aṣọ tiẹ̀ tó wọ̀ wá. Ọ̀pọ̀lọpọ̀ ló tiẹ̀ ń wò pé ǹjẹ́ òórùn ọ̀wà ní babí jẹ́ lẹ́nìí. Bẹ́ẹ̀ lára wọn tí wọ́n lo igi, ara wọn tí wọ́n lo kòǹdòrò pọ́kẹ́ẹ̀tì olómi, bẹ́ẹ̀ lára wọn tán tiẹ̀ fi ẹja gan ṣaṣọ. Oríṣiríṣi àrà làwọn òṣèré wa dánwò níbẹ̀. Èyí tá a wá fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀ gangan ó ní ti Best Indigenous Language Film eléyìí tí wọ́n ń jà sí lórí ayélujára. Àwọn olólùfẹ́ àwọn méjèèjì sì ti kọ ojú ìjà síra wọn tí wọ́n gbé pẹ́rẹ́kì ìjà ńlá kaná, tọ́rọ̀ sì ti di gbọ́nmi sí omi òtó lórí ayélujára. Wọ́n ní ọdún 2025 ni wọ́n ti kọ́kọ́ fún Lateef Adédìméjì pẹ̀lú movie rẹ̀ tó ṣe dáadáa lọ́jà ńgbà yẹn náà tí wọ́n pè ní Lísàbí. Wọ́n lòun ló gba Best Indigenous Language Film ní 2025. Àwọn èèyàn wá fojú sùnùkùn wò wípé kí tó wá ṣe Lateef ló tún wá yẹ kó tọ́ sí lọ́dún yìí lórí movie kan náà, torí níṣe la rí tínú Lateef dùn tó sì ń dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ rẹ̀ àtàwọn crew rẹ̀ wípé òun dedicate award yìí fún aya òun tó ṣẹ̀ṣẹ̀ bí ìbẹ̀ta fóun. Àṣínú àwọn olólùfẹ́ Kọ́lé Oṣó dùn. Wọ́n ní ṣé Kọ́lé Oṣó My Brother tó ṣe dáadáa jù, ṣe mọ̀ wípé lọ́dún 2025 wọ́n kàwọ́ 2026, nítorí ọdún 2026 ò tí ì parí bẹ́ẹ̀ ṣe máa ń kà nù, pé kè tó wá ṣe wípé Lísàbí ló yẹ kí wọ́n fún pé Kọ́lé Oṣó My Brother ṣe dáadáa ju Lísàbí lọ. Why tí wọ́n wá ṣẹ́ǹkì ìyẹn Kọ́lé Oṣó My Brother o? Ìyẹn Ibrahim Yekini, wọ́n ní wọ́n bójú ẹ̀ jẹ́, wọ́n ṣẹ́ǹkì ẹ̀ ni. Àwọn kan tiẹ̀ ń sọ pé tọ̀ bóyá torí wípé Yekini ìtẹ̀lẹ́ ń tiẹ̀, èèyàn Kọ́lé Oṣó, bóyá kì í bá àwọn tó jẹ́ àwọn adarí adarí rò papọ̀. Bẹ́ẹ̀ làwọn mìíràn sọ pé òjòrò òjòrò ni wọ́n ṣe, jòròjòrò òjòrò gidi ni. Tó ẹ̀yin olólùfẹ́ àwọn òṣèré méjèèjì yìí, ọ̀rọ̀ ló ti bọ́ọ̀lẹ̀ lórí ayélujára yìí tí gbogbo ẹ̀ sì ti di gbọ́n mi sí omi ò tó lórí ayélujára lọ́wọ́lọ́wọ́ o. Nínú àwọn movie márùn tí wọ́n yàn dálẹ̀ dáadáa wípé àwọn wọn ń ṣe dáadáa jù kó tó di pé wọ́n ti ẹ̀ mú ti Lateef Adédìméjì gan, ẹni àkọ́kọ́ wọ́n pè ní The Serpent Gift. Movie yẹn tí wọ́n pè ní Serpent Gift, Winifred Mena lórúkọ ẹni tó ṣe é. Bẹ́ẹ̀ ni wọ́n ní Lísàbí ló gbégbá orókè sí kejì tá a tọwọ́ Lateef Adédìméjì ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n mú Làbákẹ́ Olódodo náà tí Alice Ìyábọ̀ Òjó tó tọwọ́ rẹ̀ gbé jáde, Aljana pẹ̀lú tí Grace Yakubu ṣe. Bẹ́ẹ̀ ni wọ́n mú Olórìṣà tó fi jẹ́ márùn-ún tá a tọwọ́ Abíọ́lá Adésínà ṣe. Ṣùgbọ́n nínú àwọn márààrún yìí, Lísàbí ni wọ́n mọ̀ tó mú eléyìí tá a tún tọwọ́ Lateef Adédìméjì ṣe, tí wọ́n sì fún ní Best Indigenous Language Film, pé ẹni tó mọ eré ilẹ̀ wa ṣe dáadáa jù lọ ní ọdún 2026. Èyí lọ́wọ́ mú káwọn olólùfẹ́ Kọ́lé Oṣó bọ́ta pé ládùúrú wàhálà wọn, ipa wọn lórí bí Kọ́lé Oṣó ṣe di gbajúgbajà tí wọ́n ń wò káàkiri, síbẹ̀ àwọn ò rí Best Indigenous Language Film gbà. Àwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní fi èjì kún ọ̀kan lórí ayélujára tọ́. Èyí la ní ká mú wá sí ti ìgbẹ̀yìn olólùfẹ́ sọ àwọ̀ mẹ́jọ dá, a sì mọ táwọn tó fún wọn l'award wò dáadáa kó tó di pé wọ́n fún wọn l'award. A fẹ́ mèròǹgbà tí irú ojú wo lẹ́yìn fi wo ohun tó ṣẹlẹ̀? Ǹjọ́ òjòrò ni lóòótọ́, àbí ó jọ bí ẹni wípé Lísàbí náà ni ọ̀rọ̀ yìí tọ́ sí, ó láyé kó tún tún gbà lẹ́lẹ́kejì? Báwọn kan sì sọ pé kò dáa kan máa fẹ́ nìkan l'award lẹ́ẹ̀mejì nígbà tó oríṣiríṣi àwọn movie náà tún kúnlẹ̀ tọ́. Ọ̀rọ̀ ló ti délẹ̀ yìí o. Ẹ jẹ́ á mọ èròǹgbà tí yín lábẹ́ ìkànnì yín, ìyẹn lábẹ́ comment section yìí. Fúnkẹ́ Akíndélé, ìyá àbèjì, sábà pé Fúnkẹ́ Akíndélé náà níbejì, ó ti bójú àwọn ẹlẹ́gàn jẹ́. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ pátápátá lọ́jọ́ lójú. Ó ti balẹ̀ pẹ̀pẹ̀ báyìí nílé Lateef Adédìméjì, ìyẹn lọ́dọ̀ ọmọ Bímpé o. Òun náà ti lọ kíyà àbèjì nígbà tí oríṣiríṣi ọ̀rọ̀ kún orí ayélujára, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn ń mì sọ́tún tí wọ́n ń mì sósì, tí wọ́n sì sọ àwọn gbáǹkọ́ ọ̀rọ̀ gbìlúlá pé kí ló wá lè dé, kí ni Mobímpé aya Lateef ṣe fún ọ tó wà nílé lọ kí i. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tiẹ̀ ń sọ lọ́jọ́ tàná wípé Fúnkẹ́ Akíndélé ti pè wọ́n lórí fóònù, ó lè ti lọ, ó lè má ṣe fídíò rẹ̀ ni. Kódà òun gan ṣe fídíò rẹ̀, òun là ń wò pẹ̀lú Mobímpé yìí títí kìsì Mobímpé gan látàtàrí ẹ̀ ni. Inú àwọn olólùfẹ́ ẹ̀ dùn gidigidi bí wọ́n ṣe rí tó tiẹ̀ bẹnu àwọn ẹlẹ́gàn jẹ́ wípé Fúnkẹ́ Akíndélé ìbónírè yọ̀, bó ṣe bẹnu àwọn ẹlẹ́gàn jẹ́ wípé Fúnkẹ́ Akíndélé yọjú sírú nǹkan báyìí. Fúnkẹ́ Akíndélé ti balẹ̀ pẹ̀pẹ̀ báyìí o lílé Mobímpé, ìyẹn aya Lateef lọ́wọ́lọ́wọ́ báyìí, tọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ti ń fi ọ̀kan kún èjì lóòótọ́ pé ìwà tí Fúnkẹ́ Akíndélé wù, ìwà tó mọ̀ dáa ni, pé inú wa wá ṣẹ̀ṣẹ̀ dùn báyìí gan-an ni. Kódà níṣẹ́ lọ́pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ gan kọ́ sábẹ́ ìkànnì rẹ̀ pé inú àwọn dùn dédìí báwọn ṣe rí fọ́tò àti fọ́nrán Fúnkẹ́ Akíndélé tí ń fly lórí ayélujára báyìí pé tọ̀, òun náà ti balẹ̀ pẹ̀pẹ̀ lọ́dọ̀ ọmọ Bímpé aya Lateef o, tó náà sì ti lọ kí wọn sílé, ti lọ kí ìyá ẹ̀ ta. Inú wọn dùn tí wọ́n sì ń fi ohun ayọ̀ àdúrà ránṣẹ́ sóhun náà pé tọ̀, káàtì ẹ̀pọ̀ ti dín ìbejì nígbà tí wọn náà bá tán fi ọkọ mìíràn tó bá tán bí ọmọ báyìí, ìwọ náà ó bí bẹ̀ẹ̀ta. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń múnú Fúnkẹ́ Akíndélé dùn látàrí tó dánwò yìí o. Tọ́ èyí la sì rí gbọ́ tí tó ń fly káàkiri lórí ayélujára. Ta ní ká mú wá sí ti ìgbẹ́ ẹ̀yọ́ olólùfẹ́ Fúnkẹ́ Akíndélé pé ṣé ẹ ti gbọ́ pé Fúnkẹ́ Akíndélé.